Ẹ káàbọ̀ sórí ètò Àjọkẹ́ Ìṣirò Tutor. So mathematics ní èdè Yorùbá. Káwọn ọmọ wa bá rí question yìí, wọ́n máa ń fi pé ó hard gan. Nítorí kíni? Torí sign tó wà níbí báyìí. Kò dẹ̀ hard. Báwo la ṣe lè ṣe kí a bá rí question báyìí nínú objective? Two yìí, ẹ kọ́lẹ̀, plus eight plus nine. Á add gbogbo ẹ̀ pọ̀, yóò fún wa ní 17. Ṣé mo gbà? Yóò fún wa ní 19. 19 yẹn lélẹ̀. Two tí wọ́n kọ síbí báyìí, ẹ wá minus ẹ̀, yóò fún wa ní 17. Answer nìyẹn. So now, ṣe rí eléyìí kejì, ṣe rí pé kò sí nǹkan kan bí báyìí? Ìgbà míì wọ́n ní fi nọ́mbà kankan bí báyìí ni. Eléyìí ní ìsìn kọ́ máa kọ nǹkan kan sí ẹ̀gbẹ́, kọ́ wá ní kí ni square root of 25? Àmọ́ mọ̀ pé answer is what? Is five. Ṣó yé yín? So òun ní mẹ́ta yìí la lè ṣe báyìí. So eléyìí ní ìsinyìí, ẹ rí pé mẹ́rin ni, 3025. Because of this zero tó wà níbẹ̀, a kàn máa add ẹ̀ mọ́ eléyìí náà, jẹ́ 30 plus 25, that's 55. Answer nìyẹn. So ẹ pọ̀n àwọn ọmọ yín tó wà ní JS1 to SS3, ẹ ní kó ṣe ẹlẹ́ẹ̀kẹta yìí. So ẹ fi ránṣẹ́ sínú comment section kí a jọ gbé yẹ̀wò. Ẹ ṣé o, ẹ bá wa subscribe.